Sọ́ọ̀dì láti sọ ní máa sọ káàkiri káàkiri wípé àgbà àfà láyé àfà tí ń kọ́ máa ń kéwù. Torí pé gbogbo ẹni tí ń jẹ́ ìmáàmù pátá náà ni ó lẹni tí ó nàka sí pé àfà mi ni. Kẹwàá wo bàbá ìmáàmù Fúlàní Ọlọ́run já ní pẹ́ nínú tí mo fẹ́ kẹ́ ṣàtúnṣe rẹ̀ lọ́rọ̀ àfà tí ń kọ́ yẹn kéwù o. Àwọn àfà tí ń kọ́ yẹn kéwù pàtàkì jùlọ gbogbo eréṣiríṣi òde táwọn àfà máa lọ tẹ́ máa lọ ẹsẹ̀ yìí tó bá jẹ́ ti wàlímà tá àfà kan tó ti kóun lọ ṣe wàhálà tó kọ́ máa ń oúnjẹ rẹ̀ ní gbogbo wa pé nílé yìí o. Fìtínà tó ṣe la pẹ́ lérí àmì fìtínà tó ṣe òun náà la pẹ́ lérí o. Àkọ́kọ́ ká má ìdìnnà rẹ̀ kájẹ́ káyọ́ ọmọ yìí pé àáfàá yìí bọ́ sí àyín bọ́ sí sáfù yìí òun lọ́kọ́ máa ń kéwú. Ó ṣẹlẹ̀ nílùú kan, Ọlọ́run nílé wọn ṣẹlẹ̀ ńlù wa. Àáfàá kọ́ máa ń kéwú, àwọn máa ń ti débẹ̀ wọ́n bẹ̀rẹ̀ gbogbo tí wọ́n ṣe tán títí wọ́n fi fẹ́ parí rábàní. Àgbàlagbà wa ni bàbá ni bàbá mi wá ní wọ́n bá fẹ́ parí rábàní. Wọ́n wá ní èwo ni bàbá owó ní náà òun ni nàta ni wọ́n òun lòún kọ́ ọmọ yìí ń kéwù ẹ̀ sì ni ẹ̀ gbowó fún un ẹ̀ gbọ́n tí wọ́n fún bàbá gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n sì dá àjòkó. Ṣé tọ́lọ́run bá bínú, ṣé tí bàbá wọn bá bínú, Ọlọ́run ní bínú?
Allah. Allah.
Sẹ́yìn ntọ́fà tí gbogbo àfọ̀fífẹ́ kọ́ máa ń kí wúmánù ni. Káyọ̀ pé kálukú jà sí ìmáàmù, kálukú ọjà sáàfà kọ́ máa ń kí. Àmì àmì wọ́n yà kù. Torí bẹ́ẹ̀ gbogbo èyí tó bá ṣiṣẹ́ kí ní bàbá ìmáàmù ọlọ́jà yìí pẹ́. Ẹ ti ṣàdúrà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n ti ké Kùránì bẹ́ẹ̀ ni. Àfọ oníwàásí sí wàásí bẹ́ẹ̀ ni. Àfọ àtọkọ́ máa ń Kùránì ẹ̀fún lówó. Tọ́lá àwọn òbí tí wọ́n bí ọmọ àwọn ọ̀pọ̀ wọn ní èyí àfa àmọ́ tí.